Jẹ́ ká mú Ṣèyí Mákindé. Ẹ bá wo bí àwọn èèyàn ṣe rushing tiẹ̀ pọ̀ díẹ̀, táwọn èèyàn ṣe tẹ́wọ́ gbà. So in fact, àwọn èèyàn tẹ́wọ́ gbà ju other contestants lọ. Ó dẹ̀ ní level ẹ̀, ó dẹ̀ ní level jù wọ́n lọ.
Orúkọ mi Kọ́mọdé Abíọ́dún Abáyọlá. Bí ọ̀rọ̀ yín dàbí ẹni tó mú bàálù dání tó wá ní ẹ̀rọ máa ka abẹ́rẹ́ bọ́ o, kẹ́nìkan wá dúró tó lóun fẹ́ ta abẹ́rẹ́ bọ́ gẹ́gẹ́ bí ẹni tó jó lórí ilé. Ṣèyí Mákindé là máa bẹ̀ kọ́lọ́ máa yọ kó fúnra rẹ̀ mú abẹ́rẹ́ kó tẹ̀ wọ bọ̀ọ̀lù tó gbé dání báyìí, torí pé ìlú tó wà tí ara fẹ́ràn ẹ̀, gbogbo táwa ti káàkiri báyìí, kò sẹ́ni tó fẹ́ràn ẹ̀ mọ́. Ó wá jẹ́ kan bànújẹ́ fún àtàtẹ̀. Ìdìbò tó ń bọ̀ lọ́yọ̀ State yìí, abẹ́rẹ́ ló máa mú mi tó máa fòkùn sí ìdí o, owó ni.
Tó máa bring
Ṣe rí lórí ọ̀dọ̀ ti tèmi, Senator Teslim Kọ́láwọlé Fọlárìn, ó ní yóò ní ọwọ́ ìléwájú, ó ní ó sì wọlé, torí pé tabaníkà wo gómìnà tó wà bẹ́ẹ̀ nìsín, gbogbo nǹkan pátápátá ló fi tako ara rẹ̀ gan láti mọ̀ wọlé. Lákọ̀ọ́kọ́, gbogbo àwọn tó gbé wọlé tọ́jọ́ ṣe tọ́jọ́ dáwọ́ papọ̀ láti dìbò, gbogbo owó ti lé wọn dànù, wọn ò jọ ṣe mọ́. Àwọn tó tún wá jẹ́ ọmọ ẹgbẹ́ rẹ̀ tó jẹ́ ògúnnágbòǹgbò nínú ọmọ ẹgbẹ́ rẹ̀, táwọn pé àwọn eléyìí o, ògúnnágbòǹgbò olóṣèlú ni wọ́n láti ilẹ̀ wa, àwọn bíi Alhaji Azeez Bọ́lárùmí, Adébísí Ọlọ́pọ̀ èèyàn, Múlíkà Àkàndé Adéọlá, bàbá alẹ́ bá ogun ọbẹ̀ yẹn, Ṣèyí Mákindé ti lé ogun wọn dànù kúrò lọ́dọ̀ rẹ̀. So ìyẹn lásán gan kò fún láǹfààní àti wọlé. Ṣé wàá ní ẹnì kẹta, olóyè Báyọ̀ Adélábù, ẹgbẹ́ táwọn fi dìbò tiwọn, ẹgbẹ́ yẹn ó lórúkọ bọ̀, ẹgbẹ́ yẹn tó pàṣẹ kò lè gbé wọn dé orúkọ, kò lè gbé wọn dé orúkọ yẹn. Kẹrin tí ẹ bá fẹ́ dìbò, tó bá fẹ́ jẹ gómìnà, ẹgbẹ́ ó ní nǹkan ṣe lórí ìbò tí ẹ bá fẹ́ dì. Ẹgbẹ́ kọ́kọ́ kó bí ìdá kan nínú ìdá méjì nínú ìbò tí ẹ bá fẹ́ dì. So olóyè Teslim Kọ́láwọlé Fọlárìn, platform tó ti ń dìbò yẹn, platform tó yẹ pé ẹgbẹ́ tó yẹ pé ó lórúkọ tó dẹ̀ láwọn èèyàn tó.
Orúkọ mi ni Táíwò Ràmọ́. Láì pé gbogbo wọn náà ni wọ́n ń kàwé, wọn ni wọ́n ń lọ káàkiri, wọn ni wọ́n ń ṣiṣẹ́. Ọlọ́run nìkan ló mọ ẹni tí yóò débẹ̀. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá débẹ̀ nínú wọn, ẹnikẹ́ni tó bá débẹ̀ nínú wọn, ohun tí aráàlú retí lọ́dọ̀ wọn, ọ̀pọ̀lọpọ̀ aráàlú retí, òun náà ní ta ti mẹ́nu báyìí. Òtún pé gbogbo wọn náà wọ́n jáde wọlé káàkiri. Ọ̀rọ̀ ìbò ṣe sọ pé bí ẹnì tó lè wà bẹ́ẹ̀ ni wọlé. Ṣe pé aráàlú gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ tó lọ dìbò, àwọn ti ṣèfìjì láti jẹ́ pé ó fẹ́ dìbò fún wọn. Àwọn náà fi ta fẹ́ràn wọn pé kí wọ́n ṣe òun tó mú ìdẹ̀rùn bá wa tó dáa ní lọ́dọ̀ fún wọn.
Orúkọ mi ni Alhaji Abdulgafar Olówó Forípamọ́. Ṣèyí Mákindé jẹ́ ká mọ àwọn ààyè kan tí àwọn ìjọba àná máa ń gbà tí wọ́n máa ń fi ṣe ipò ara wọn. Ṣùgbọ́n òun ló jẹ́ á mọ̀ pé ààyè yìí ìjọba ló ní. Té débi ààyè tó jẹ́ challenge yẹn, a mọ̀ pé ìjọba ló ní. Kódà nínú àwọn olóṣèlú kan tí ń kọ́lé lọ́bẹ̀. Ṣùgbọ́n nígbà Ṣèyí débẹ̀, ó jẹ́ á mọ̀ pé àwọn ò fi ṣe ohun tó máa help aráàlú ni. So ó jẹ́ á mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ààyè tí àwọn ìjọba tó lọ máa ń sọ di tara wọn, Ṣèyí fi hàn síta pé aráàlú ló ní. Ilé Ṣèyí Mákindé ó gbáwájú. Ẹni tí mo lérò pé ó yẹ kí á dìbò fún, tí Ọlọ́run fi máa ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ wa tí ń lọ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, tó máa lè gbógun ti àwọn Boko Haram àti àwọn kidnapper àtàwọn bandits náà ní Tinubu. Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tán náà fẹ́ Jíde yàtọ̀ sí Tinubu ló jẹ́ ìran Fúlàní tí wọn ò ní ní ìrànlọ́wọ́ kankan tí wọ́n lè fi gbógun ti ìran Fúlàní tí wọ́n ń da ìlú rú. So Tinubu yìí, ẹ̀yà Yorùbá ni, ó sì ready láti gbógun ti gbogbo ẹ̀yà tó bá fẹ́ máa fara ní wá ní Nàìjíríà. Tinubu ni kọ́lọ́run bá wa.
Orúkọ mi ni Mohammed Jato. Nínú èrò mi tèmi tí mo rò pé ó léwájú ni Ṣèyí Mákindé, torí ó jẹ́dá kan tó jẹ́ pé ó láàánú àwọn mẹ̀kúnnù, ó ń sanwó òṣìṣẹ́ déédéé. Then number two, then àwọn nǹkan tó máa ń ṣe, ó máa ń ṣe débi pé kì í ṣe pé ó máa ṣe nǹkan ẹyọ kan kó ní mẹ́wàá lòún ṣe. So ó rà ń ṣe nǹkan ẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀, then táwọn èèyàn dẹ̀ ń rí. Then irú àwọn ibi tó ti ṣe park, car park ńsìn, ti challenge yẹn ńsìn, bá pé ìjọba míì ni wọ́n lè ṣe kán fi ṣe àwọn nǹkan kan tó jẹ́ pé àwọn olówó ló máa benefit ńbẹ̀. Àwọn mẹ̀kúnnù ló ń benefit ńbẹ̀ ńsìn. Téèyàn ti tọ̀ ń bọ̀ ńsìn tí ò lè lọlé, á sùn bẹ̀.
Then àwọn tó ń kiri nǹkan kan, wọ́n tó ń tajà ńbẹ̀. So gómìnà tó jẹ́ pé ó ro mẹ̀kúnnù mọ́ tiẹ̀ ni. So nídìí èyí ńkọ́, á láti jẹ́ kó tún sọ ti ẹlẹ́ẹ̀kejì, torí wípé àwọn nǹkan tó dáwọ́lé yẹn kó lè yanjú.
Abíọ́dún Ajíyẹmí lórúkọ tèmi. Tá bá wò, àwọn bíi mẹ́ta lèmi mọ̀ tí wọ́n wà wájú. Tá bá wò láti ọ̀dọ̀ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, gómìnà tó wà lórí àpèrè lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ká tún wo ti àwọn wà ní ẹgbẹ́ PDP. Tá bá tún wo APC, olóyè Teslim Kọ́láwọlé Fọlárìn àti olóyè Adélábù Gẹ̀gẹ̀lẹ̀ Mẹ́sì. A rí wípé acceptance yẹn ni wípé ìtẹ́wọ́gbà ó wà fún Ṣèyí Mákindé lọ́wọ́ báyìí, ṣùgbọ́n ó ṣeé ṣe kí ó gbé iyán alẹ́ rẹ̀, ó ṣe kó gbé fún tẹ̀sí. Ọ̀nà tó fi lè gbé fún ni wípé a rí wípé níbi ọdún 2011, nígbà tí àwọn aṣíwájú nípínlẹ̀ Èkó, Bọ́lá Ahmed Tinubu ní Èkó, tí wọ́n fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún Jonathan nígbà náà, àwọn ò bọ́ síta yanya, àwọn ò máa lọ máa bọ̀. Tinubu ò sọ̀rọ̀ ìdí driver fún anybody, kò máa wọn ò máa join ẹni. Nǹkan tó fẹ́ ṣe, ó ti wà nú ẹ̀, ó dẹ̀ ti mọ bóun ṣe máa ṣe, ó dẹ̀ deliver Èkó fún Jonathan àtàwọn state tó wà ní kápá ẹ̀ yàtọ̀ sí Ọ̀ṣun. Ṣùgbọ́n a máa rí eléyìí nísìn, ó ní senator, ó ní rep, ó tún wá sọ wípé ẹgbẹ́ kejì, ẹgbẹ́ alátakò rẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn ló wà lórí àpè ní ìjọba àpapọ̀ náà, ó ní ó ti fi síbẹ̀ yìí. So ó ṣeé ṣe kó jẹ́ wípé láti bí ìbò senator gan ní ìsìn, bóyá mo fẹ́ dìbò fún aṣíwájú ní ìsìn, oore ọ̀fẹ́ wà fún mi kí kúkú tẹ ẹ̀ka mi fún senator aṣíwájú, rep aṣíwájú, kí gbogbo ẹ̀, torí pé gómìnà ti ní ká ṣe bẹ́ẹ̀ yẹn. Tí àwọn mẹ́ta yẹn bá dẹ̀ ti kọ́kọ́ fìdí jálẹ̀, tí APC ní senator mẹ́ta lọ́yọ̀ State, omi ti kọ́kọ́ tán lẹ́yìn iná ti ń dilẹ̀ lẹ́yìn àṣùṣù jẹ ẹsẹ̀ yìí nù, àbí tí mo wí òye? Aṣíwájú náà wà ní tìtorí yẹn ní ìsìn kó wá sọ wípé ẹ má dìbò fún Tẹ̀sí mọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o, Ṣèyí ni kẹ́ bá mi dìbò fún o. So iṣẹ́ yẹn máa ti rọrùn fún olóyè Teslim Kọ́láwọlé Fọlárìn. Ṣùgbọ́n tí Ọlọ́run sì ṣe, àti APC àti PDP ló lówó lọ́wọ́ tán lè lò. Ṣùgbọ́n tí Ṣèyí bá sì lè, ó ní àwọn aráàlú fẹ́ràn rẹ̀, torí pé ìjọba tó ń ṣe kò ṣe pé bóyá performance pọ̀ tó bẹ́ẹ̀, ṣùgbọ́n ó nífẹ̀ẹ́ àwọn aráàlú, ó jẹ́ káwọn aráàlú fẹ́ràn rẹ̀. Ṣùgbọ́n ó ṣeé ṣe kó gbé ìyẹn alẹ́ rẹ̀ kó gbé fún APC.
Kúnlé Gbádébọ̀ is my name. Ẹ ṣé. Tẹ́yìn náà bá wò yíká káàkiri, ẹ rí i pé Ṣèyí Mákindé, òun náà ni ó dàbí pé ọwọ́ ẹ̀ lókè jù ní gbogbo àwọn contestants wọ̀nyẹn. The reason ni pé ó ti ní àwọn structures tó ti wà nílẹ̀, unlike others tó jẹ́ pé àwọn ṣẹ̀ bẹ̀rẹ̀ sí build their own structures ni. So all over the states, across the states ló ti ní structures yẹn in place. So others wọ̀nyẹn, okay, pé wọ́n try náà, we have people the likes of Tessy and Accord, but ẹ̀yìn náà ni wọ́n yẹn ń tọ́ Ṣèyí Mákindé.